Hello everyone, welcome to Toyeen Talks. How you doing? Thank you for watching. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you. Bye.
Kí ló ń ṣe lè? Ṣé ìyá ẹ ju landlady inú ilé ibi tí ìyá yẹn kú sí yẹn? Ṣé ìyá yẹn ju ìyá yẹn lọ ṣá? Mi ò rò ó ti ìyá landlady tó ní kó o fẹ́ ya fọ́tò ẹ̀ kó fi ṣe bí ìgbà tó ẹ́ pé òun ló níyà ẹ̀ àbó ti gbàgbé tẹ́ ẹ̀ ń wá fọ́tò màmá ẹ̀. Èmi wá síbi òkú ẹ̀yin tẹ́ ẹ̀ ń sọ pé bóyá ń já tí ìyá ẹ̀ kú, ó wà bẹ̀, ó wá kò ó wá kò pé kò sí bẹ̀ bọ̀, kò jẹ́ nǹkan kan, kò jẹ́ nǹkan kan. Gbogbo wọn tán ní kò rí nǹkan kan mú wá, kò rí nǹkan kan múlẹ̀. Alágbọ̀n alágbọ̀n kẹ́ ẹ̀ tó dá owó dé, alágbọ̀n ni onípósí yẹn wà tí wọ́n lọ gba àwọn pósí fún màmá ìjọ yẹn. Mo mọ nǹkan tí mò ń sọ, torí ẹ̀ mo ṣe ẹ lọ a ní kó o pọ̀ ọlọ́pàá, ní kọ́ ọlọ́pàá wá bá mi kán ní kí n proof nǹkan tí mò ń sọ. Tí mi ò bá proof ẹ̀, kẹ́ wá lọ́ máa lè ní mí. Màdámù, ẹ proof ẹ̀, ẹni ẹ mọ ilé yẹn, ẹ mọ ibi tán sì yá yẹn sí, ẹ mọ kí màá tún mú yín débi onípósí. Kò ṣe wọn sọ story yẹn, story tèmi mọ mò ń sọ, confam story ni mò ń sọ ń bìbà. Má bọ̀ wá láyé láyé, ẹ má dárúkọ ọmọ mi mọ́. If you want me, want my tó fẹ́ kí àlàáfíà kó jọba láàrin èmi àti ẹ, kí kálukú lọ́ ń lọ ẹ̀, kò ṣe pé àlàáfíà kájọ ṣe àlejò ṣe tí Jésù máa fi dé. Tó o bá fẹ́ kálàáfíà jọba, má tiẹ̀ sọ̀rọ̀ mi mọ́. Sọ fún àwọn ọmọ ẹ̀ yẹn ọ̀rọ̀ búmọ̀ abala yẹn, má sọ̀rọ̀ mi mọ́. Thank God àjọ wà Nàìjíríà ni, èmi ò sínú aráàlú òyìnbó tó kàn lè fi pa tó máa fi pa wọ́n pa wá. Ibi ni mo wà, o ti fi mí pa tó, mo dẹ̀ sọ fún ẹ pé ó ti tó. Má dárúkọ mi mọ́, má dẹ̀ dárúkọ ọmọ mi mọ́. Wà lórí ọwọ́ ẹ, kí kálukú wà lórí ọwọ́. Tẹ́mi ò bá wá mẹ̀ǹtẹ́ lé mi, ìgbà ilẹ̀ máa wò pé àwùmá yín ìka ni àbí nǹkan kan. I will stay on my lane, but for you to come for my children or kó máa ṣe kinní kan, kó wá ṣe orí burúkú kan bíbá wàá jẹ pánábà bìsìyà lọ́wọ́ mi, pánábà bìsìyà wà jẹ́. Máa fọ́ nǹkan mọ́ ẹ lára sẹ́, máa bà nǹkan jẹ́ mọ́ ẹ lára. Ṣáàyè dárúkọ ọmọ mi ègé, ó mọ̀ pé ó ti ṣe sẹ́yìn táwọn èèyàn ń pàtẹ́wọ́ fún ẹ, ṣé pé fún àwọn ọmọ ẹ, o gbé fọ́tò ọmọ mi wá, ìgbà kan mi síbẹ̀, o ṣe kí o bẹ̀rẹ̀ sí rọ́ ìpè, mo ṣe ń wẹ̀rì torí mò ń gbọ́ àwọn èèyàn tán ní màdámù ọba ńlá, ẹ filẹ̀, ẹ ti jù bẹ́ẹ̀ yẹn lọ, ẹ má bá ṣe. Mo rà ń gbọ́, ṣùgbọ́n mo rí i pé o wá jẹ́ o jẹ́ abikínà tí ń pè létí ọmọ, o ò fẹ́ gbọ́ràn. Àwọn àmà nǹkan àwọn tó ń tẹ̀lé àmà sọ fún ẹ pé ńṣe ni ńṣe ẹ wọ́n fẹ́ máa fi tajà ni. Àwọn kan olórí burúkú kan tó ń tẹ̀lé ẹ, wọn ò dẹ̀ mọ̀ pé kò ní nǹkan kan tó ń tà, ò ní tó ń tà níbí ju kó wá bíbá ìwà parọ́ lọ. Ó dẹ̀ máa wà lórí ọwọ́ ẹ̀ ni. Èyí tó o dẹ̀ dárúkọ fámìlì tèmi tó má dárúkọ fámìlì mi mọ́, mi ò fún ẹ láṣẹ ni. Mo rí i pé gbogbo àwọn tó wà Nàìjíríà, gbogbo àwọn ọlọ́pàá, DSS, gbogbo everybody ń gbọ́ báyìí. Ẹ gbọ́ pé mo ní kí ọmọ yìí má dárúkọ mi mọ́, mi ò fẹ́ dárúkọ ẹ bí ó mọ́ra ẹ, má dárúkọ mi mọ́, torí tó bá ti di wàhálà ńlá, kò ní jẹ́ pé à woman yẹn ò sọ ẹ pé mò ń tẹnu mọ́ ní ìsìn. Ẹ ẹni tẹ́ ẹ tí wọ́n rí pé mi ò ń jáde báyìí, mi ò ń jáde pẹ̀lú ìbínú báyìí, inú mi ń ru gidi gan. Ẹni bá dẹ̀ ti rírú àwa báyìí tó ti mọ̀ pé tí wàhálà yẹn bá ti dé, tó bá ti mọ̀ pé wàhálà yẹn bá ti dé, kéèyàn má bàa mi ṣeré ń bí o, ẹ jọ̀ọ́ mi ṣeré o. Tẹ́ bó bá jẹ́ táìmù yìí báyìí, bàbá mi ra aṣọ ẹ̀fà ṣọ́lẹ̀ o, ẹ fi mí lẹ̀ o, mi ò lè fowó aṣọ mi lè fi para ẹ̀mí àwọn ọmọ mi o, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, nobody should distract me here. Tẹ́ ẹ bá ra aṣọ ń bì báyìí, ẹ lọ ra aṣọ ń bò mí, kò di dandan, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, ẹ lọ ra aṣọ ń bò mí, ẹ fi mí lẹ̀. Mo wá sórí bíbá ẹ̀ wá sọ tèmi bínú. Ẹni tó bá mọ̀, ẹ̀yin tẹ́ ẹ bá ń tẹ̀lé, Ẹni kò disease lẹ́yìn ọba ńlá, kí ọba ńlá lọ́nlẹ̀, kó náà dẹ̀ lọ́nlẹ̀. Má sọ̀rọ̀ mi mọ́, mi ò fún ẹ ní àṣẹ àti sọ̀rọ̀ mi mọ́. Má wá bí 220,000, má wá bí. Kó o ṣe tiẹ̀, kémi náà ṣe tèmi. Bọ́ sẹ́gbẹ̀ẹ́, kó o kémi náà bọ́ sẹ́gbẹ̀ẹ́. Kálukú wà lórí ọwọ́ ẹ̀. Èyí tó ṣọ́ mi kiri ti tó. Ká a bá ṣe báyìí, wọ́n á níwọ̀ nọ́mbà wí. A gbọ́dọ̀ jọ, wọ́n á níwọ̀ nọ́mbà wí. A gbọ́dọ̀ ṣe kí wọ́n á níwọ̀ nọ́mbà wí. A gbọ́dọ̀ ìbá wọ́n á níwọ̀ nọ́mbà wí. Wà lórí ọwọ́ ẹ̀. Ẹni tí ò bá níbì kan lọ, òun ló máa ń give excuse. Tó o bá níbì kan lọ, o ò lè yàn kan tó ń di ẹ̀ mú. Remain focus, kó face business ẹ̀, kí kálukú face business ẹ̀. Bí mo ṣe wà yìí, kẹ́ ẹ̀ tó gba lórí mi, Ọlọ́run kò, èmi ò ń weak, kò ń rẹ̀ mi bọ̀. Ilé ọkọ á gboríṣiríṣi nǹkan kan lọ́wọ́ yìí. Wà á sinmi torí pé o lọ́kọ. Ṣùgbọ́n mi ò rí bàbá kan, kódà kò jẹ́ pásítọ̀, kó jẹ́ president ìlú kan, wọ́n máa sọ pé báyìí náà ṣe fẹ́ ṣe ọmọ ẹ̀. Wọ́n lè má ṣe síta, wọ́n máa ṣe tí wọ́n ò ní gbà. Wọ́n ò jẹ́ fi ọ̀rọ̀ yẹn ṣeré. O ti ń wá bí every time, o ti ṣe oríṣiríṣi family mi, but on this one, mo ti sọ fún ẹ, wọ́n wà dárúkọ family mi mọ́ o. Ẹ̀yin èèyàn jọ, mo fi Kristi bẹ̀yìn, mo fi Ọlọ́run bẹ̀yìn. Tẹ́ ẹ bá ti bá mi rí tó ti dárúkọ mi tó ló, ẹ mọ̀ pé ẹ̀yin tẹ́ ẹ wo ṣó ẹ Sunday, ẹ gbọ́ nǹkan tó sọ. Ẹ bá mi, ẹ kàn bá mi gbé síta, ẹ send ẹ̀ sí mi. Olúwa ní fi ṣe èmi náà wá lọ́lé, máa wá bọ̀ ká wá wo kọ̀ǹfàmá. Èmi gan wá lọ́lé, máa wá bọ̀, torí màá ó ti dàn ká jíṣẹ́ fáwọn tó lọ àṣà àwa lẹ́bí bí ẹ gbà wá. Wọ́n á ṣàbí mi léèrè ohun tí mo ṣe. Wọ́n máa béèrè ẹ̀ṣẹ̀, wọ́n á ní kílẹ̀ ẹ̀ṣẹ̀ mi, màá á ṣàbéèrè. Bọ́n bá máa sọ́gàn, wọ́n lè ní kó tó o gbọ́dọ̀ búra. Tí mo dẹ̀ ready, má dẹ̀ búra. Ẹ gbà mí, wọ́n fẹ́ pa àwọn ọmọ mi, èèyàn kan ló fẹ́ pa mí lọ́mọ. Wọ́n á bí mi lè ṣe mo ṣẹ̀ mí ìṣẹ́ kí ni mi ìṣẹ́ mi ìṣe nǹkan kan fún un báyìí ló dẹ̀ ṣe. Má dẹ̀ gbé proof yẹn síta, ewu ohun tó ń ṣe fáwọn ọmọ mi. Wọ́n á dẹ̀ wà ní ṣé mo mọ ọmọ ẹni yẹn, ṣé mo mọ ẹni yẹn? Bẹ́ẹ̀ ni gbogbo yín bẹ́ẹ̀ ṣe pọ̀ tó, àtọkọ ẹ àtàwọn ọmọ ọkọ ẹ, gbogbo yín bẹ́ẹ̀ ṣe pọ̀ tó, àtàwọn ìyàwó tó ti lọ, gbogbo yín ni máa kó máa make sure kọ̀ọ̀kan máa bá mi gún gbogbo yín nẹ. Mí ní fi yín lẹ̀. Tó bá jẹ́ kan yẹn kọ́ ní wọ́n máa dóde mi lọ́rùn mi ní àwọn kọ́kú tí ń sọ pé mi lè rọrùn wọ̀. I agree, kò possible mu kó má ta. Ẹ̀yìn lẹ́nìkan tó kú kọ́ ọmọ yẹn sí ẹlẹ́ni tó kú kẹ́ẹ̀rí tó ń ṣe lọ́rùn, ìyẹn ò máa ta. Ẹ jẹ́ káwọn ọmọ mi wọ́n á ṣàtọ́jú mi, wọ́n á ṣe òkú mi, kò sí problem. Má wàá bí o, mi ò bá àyàn ṣeré ọmọ, mi ì bá àyàn ṣeré ọmọ. Ó bá mi ṣeré ọmọ tó fún ọmọ mi sí atẹ́tẹ́ yẹn ti tó lórí social media, ó ti tó. Enough is enough, enough is enough, enough is enough. Lọ́wọ́ tá a wà yìí, máa padà sí nítorí ẹ̀. Ṣọ́ra ẹ̀, má pe àwọn ọmọ tèmi mọ́ o. Ṣọ́ ara ẹ̀. Tó o bá ti ṣe yàmàyàmà lórí àwọn ọmọ mi, máa lọ lébọ̀ fún ẹ, máa lọ lébọ̀ fún mi ní fiẹ́lẹ̀. Ṣé o ti rójú mi? Máa lọ lébọ̀ fún ẹ. Èmi ló ń bá dáṣà wàá pa ọkọ abẹ̀mí lórí àwọn ọmọ wọn báyìí lórí social media. Èmi ló ń bá dáṣà tẹ́ntẹ́. Èmi ò bá ẹ ṣeré o, mi ì bẹ mú lérè o. Ẹ̀yin yẹn máa bá mi sọ. Ojú ò ní tì mí, ní wá yín tì mí, fi bẹ́ẹ̀ ní enough time láti ṣe chat lẹ́nu ẹ̀ ní dáhùn. Mo love gbogbo ẹ̀yin tẹ́ ẹ love mi. Ikú ayé, àjẹ́ ayé, oṣó ayé kò ní gbọ́mọ nà lọ́wọ́ yín. Wọn ò dẹ̀ ní gbọ́mọ yín pa, wọn ò ní pa àwọn ọmọ yín pa o. Gbogbo ẹnikẹ́ni tó bá lóun fẹ́ pa àwọn ọmọ wa pa, tó bá lóun ọmọ tiyín lòun fẹ́ pa, òun fẹ́ pe àwọn ọmọ wa pa, àwọn ọmọ ẹ̀ kígbe oró kénú ilé wọn, igbe rárá ni kọ́ kégbe oró jáde, kó nǹkan kó kígbe oró, kó pọ̀ ẹ̀jẹ̀. Èmi ò ṣeré o, ẹ̀yin èmi ìbá ń ṣeré, èmi ò wéré wá lórí social media yìí mọ́ o. Má bá mi ṣeré ọmọ wọ́mọ́, má bá mi ṣeré ọmọ o. Wà lórí ọwọ́ ẹ, kó jẹ́ kó mọ bẹ́ẹ̀, jẹ́ kó dúró síbẹ̀, jẹ́ kó wà bẹ́ẹ̀ yẹn.
Ọwọ́ yẹn báyìí kó gbé kọ́ wà lórí ọwọ́ ẹ̀ wo ọba ní Elizabeth ní ọ̀tọ̀ ọlọ́tọ̀ lóhun tòun ọ̀tọ̀. Mo ti wà lórí ọwọ́ mi, so má yí ọwọ́ ẹ̀ wá bí rárá. Má yí ẹyẹ ṣé ẹ rí mo yẹn sọ fún yẹn, máa bá mi ṣọ́. Má yí ọwọ́ ẹ̀ wá bí rárá, má tiẹ̀ yí dé sàkání mi. Bá mi ṣeré rádaràda o. Wọn náà kúkú mọ̀. Ẹ̀gbádò pọ́nrán, ẹ̀gbádò pọ́nrán lọ́kọ mi, ẹ̀gbádò pọ́nrán. Jésù ló gbogbo. Mi ò gbọ́dọ̀, èmi ò ń kọ́ sí ọmọ ọlọ́mọ. If she kọ́ sí ọmọ, èmi ò ń kọ́. Ẹ má worry, ẹ má kọ́ mi ní tí máa ṣe lórí social media. Ẹ ń kọ́ lẹ máa kọ́ mi. Ẹ jẹ́ ìṣẹ̀lá àjíṣe. If she kọ́ sí ọ̀ṣẹ́, ẹ má gbé yẹn wá. Èmi ò ṣe gbó yẹn bẹ́ẹ̀. Èmi ò ṣe ńgbà tí n bá kọ́ sí ọmọ ẹ̀, tẹ́mi bá ń kọ́ sí àwọn ọmọ ẹ̀, tá a bá débi ojú ọlọ́mọ òtó, wọ́n á bi mí léèrè pé ṣé mo kọ́ sí ọmọ ẹ̀ àbí mo ṣe nǹkan mi ṣe nǹkan fún orí mi ṣe nǹkan fún mo wà bẹ́ẹ̀ dẹ̀ ni. Mo fẹ́ tó wá. Tó bá jẹ́ ọmọ kan ní ẹ lóòótọ́, ó dẹ̀ ó dára ẹ lójú, máa bọ̀ kó wá ṣe fún ọmọ mi again. Wá dárúkọ mi, kó wá sọ bó ṣe ń sọ yẹn again. Ìbá ní lọ fi máa lọ fi ẹ́ ní ni ìwọ àti ta ni láti bo síbo, láti bo síbo. Kí ló dé? Má wà bí o. Kí kálukú yín kà sí síwájú. Mi ò ní group, mi ò ní kíní. Mo lè fẹ́ sọ gbẹ́yìn tẹ́ wà lórí kíní, tẹ́ wà lórí social media, tẹ́ ẹ̀ lọ forí ara yín gbèpè kiri. Ẹ jẹ́ kó rí yín pé o, ẹ jẹ́ kó rí yín pé o. Èmi ò ṣe léré o, mi ò bá ń ṣeré ọwọ́ o. Èmi ò ṣe léré lórí social media. Ẹ má wá sọ́dọ̀ tèmi, ẹ má wá sọ́dọ̀ mi o. Èmi ò bá ń ṣe léré o. Ẹ lọ béèrè, tán bá lọ béèrè, ẹ lọ béèrè o. Tẹ́ ẹ bá lọ béèrè, ẹ lọ máa béèrè story dáadáa o. Ẹ lọ máa béèrè o, kẹ́ ẹ lọ béèrè side yẹn o. Ẹ lọ béèrè side ibi tí mo ti wá, ibi tọkọ mi ti wá, ẹ lọ béèrè ńbẹ yẹn o. Torí wọn á bi mí léèrè. Gbogbo ẹ̀yin tẹ́ ń gbórí burúkú, àwọn á bi mí pé ṣé mo ṣẹ̀ mí ṣe kankan fún wọn. Gbogbo ẹ̀yin tẹ́ ń lọ ṣàmì níbi èpè, gbogbo ẹ̀yin tẹ́ ń lọ ṣe kíní kan níbi èpè, gbogbo yín ni máa kó gbogbo yín pọ̀ ní kò kàn mí, máa kó yín pọ̀ ní kò kàn mí. Torí ẹni tó bá ní kí n sunkún ọmọ, ó ti dọ̀rọ̀ kọ́ ọmọ ẹ̀, ó ti dọ̀rọ̀ kó ké, kó sunkún, kó ké gbé ọmọ, kó sunkún lórí ọmọ ń bì báyìí. Ẹ má bẹ́ mi ṣeré wèrè o, mi bá ń ṣeré wèrè. Ẹ wà lórí ọwọ́ yín. Bí mo ṣe ń sọ fún mi pé kí ẹ wà lórí ọwọ́ yín o, mi ò bẹ èèyàn kankan ṣe, mi ìbá ń ṣe sí síwájú. Ẹ pọ̀ kó sókè rajà, ọjà mi ni mò ń tà. Mi ì dẹ̀ torí anybody lórí social media, mi ì torí yín sí Facebook, mi ì dẹ̀ torí yín sí TikTok àbí YouTube o. Ọlọ́tọ̀ ní tòun ọ̀tọ̀. Mo ti sọ fún yín, gbogbo ọ̀tọ̀ wà lórí social media, kò sẹ́ni tí mò ń bá jà. Mi ì lọ́ta kankan bì kan, mi ì bá yẹn kankan jà. Ẹni bá dẹ̀ lóhun lọ́ta mi, kó máa ṣorí burúkú síwájú, kò kàn mí. Ẹ sún síwájú. Mi ò bẹ́ anybody ṣe ni. Ọjà mi ni mò ń tà. Tí n bá rí ohun tó ń fọ ẹjọ́ mi gbá, kí n ṣeré, kí n bá tèmi, kí tèmi náà dẹ̀ máa lọ, kí n dẹ̀ máa ṣeré mi lọ. Káwàjáyé tiwa tún gbà, káyé tiwa dẹ̀ láyò kò lóyin. Ẹ̀yin èèyàn àǹfà, ṣé ẹ gbọ́? Èmi ò tiẹ̀ mọ̀ pé Ìjẹ̀bú náà tún ṣe party. Ìjẹ̀bú náà máa tún ṣòtẹ́ẹ̀lì. Ìjẹ̀bú tún ṣòtẹ́ẹ̀lì bí eré bí eré. Àwọn ọmọ ní tíátà yẹn ti lọ o. Gbogbo wọn ni wọ́n ń fakọyọ o. Gbogbo wọn ni wọ́n fakọyọ o. Ah, gbogbo wọn. Ìjẹ̀bú, Ọlọ́run máa bá mi wà pẹ̀lú ẹ, ojú òní tiẹ̀. Ah, ni mo rí gbogbo ẹ̀ ní gbogbo ẹ̀ lọ sọ. Ìjẹ̀bú, Ìjẹ̀bú jáńjálá, Ìjẹ̀bú náà máa tún ti ṣòtẹ́ẹ̀lì ló ṣíra pẹ́tẹ́. Mo ń pé ẹgbà wà, ẹgbà wà, ẹgbà wà. Ìjẹ̀bú ẹ máa gbọ́ ẹ gbórin kan tó máa kọ ni: ẹ̀yin àgbààgbà tó bẹ̀ lókè, àwa ti mọ bí ẹ dé. Ẹ̀yin èwe tó bọ̀ lẹ́yìn la ò lè sọ. Àsìkò new breed láwa yìí, ẹ̀yà gba olè mi ṣàjọsìn gẹ́gẹ́gẹ́gẹ́gẹ́ gẹ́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 . Ẹ mo rí yẹn, mo like orin yẹn gan. Mo ti ẹ̀rọ àwọn kan tó ń ṣe analysis lórí JP 2025 tiwa. Àwọn kan ń ṣe analysis. Mò ń gbọ́ tán ní kí ló fẹ́ lọ ṣe ní wọ́n tún fẹ́ ṣèyàwó ẹ̀dọ́là lára òun yìí, ara ọ̀rọ̀ òun kì í tí ti jẹ́. Ọkọ ẹ̀ ní bó bá ṣe possible, òun fẹ́ máa ṣe wedding lójoojúmọ́, kí n tí ti jẹ́. Ó ń ta yín lára ní tó ń dùn ní àbò ń dùn, àbò ń dùn mọ́ yín.
Ah, Prissy, Prissy, wedding yẹn Tanzania, wọ́n tún immediately tí wọ́n rí ọdún báyìí, wọ́n tún ti wọlé ẹgbàá wa o. Prissy, ọmọ ni ẹ àlórí ọkọ fẹ́, a ní orí ọkọ fẹ́. Bó ṣe ń jáde láàrin tí màá tó lólùfẹ́ mi tààrà ń lọ chẹ̀chẹ̀chẹ̀ tààrà, mo kàn wá ní n bá rí bí hall yẹn ni mo rọ́kọ̀ ẹ̀ mọ́ ní hall rẹ̀ ni mo ọkọ mi yẹn dàbí ẹ wò ló bá ní mo bá dàbẹ́ ẹ̀rọ ọmọ yẹn, ọmọ yẹn rí ọkọ fẹ́, ọkùnrin kùnrin bọ́dá Àdìsá, ó lórí ọkọ fẹ́ o. Ó ní in fact the guy love her, pé àwọn rí true love lójú bọ̀bọ̀ yẹn every time. Mo lóun mo pẹ́ mi sọ fún pé bọ̀bọ̀ yẹn dẹ̀ love ẹ̀. Ah, ọkọ mi ní the guy love her, in fact àwọn rí true love, pé chemistry of true love, pé bọ̀bọ̀ yẹn gan-an wọ́n ló yóò fẹ́ kú dànù dànù. Mo ní ah, ọmọ yẹn yóò fẹ́, ọmọ yẹn yóò fẹ́. Juice, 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 loose juice, loose juice, juice ọkọ pìsì, ẹ jẹ́ ń pè ní JP, JP ọmọdé wo ọkọ ẹ̀ yẹn, ó rí ó love ìyàwó ẹ̀. Kí n ti èlò ti yín bẹ̀ ṣáàpù ìwé kẹ́ wá náwó wọn ò ìwé kẹ́ wá náwó aláàlára òun ro òun, ó náwó ẹ̀ ní ó rí ẹni tó love ni tó dẹ̀ ń ṣayé ẹ̀ tínú ẹ̀ ń dùn tó kí ni tí iṣẹ́ ìní kó wá náwó lé lórí. Mo náà kan tán nílé ilé ibi tó ń gbé, ilé bàbá ẹ̀ níṣẹ́ lè bàbá tiẹ̀ ní kó wá gbé ẹ bàbá ẹ̀ ṣé lè bàbá wọn ní bàbá ọkọ ló nílé ẹ, ṣé lè bàbá tiẹ̀ ló wà? Ibo nílé bàbá tí yín wà? Àdírẹ́sì ibo nílé bàbá tí yín? Ẹ fi ilẹ̀ ṣọ́gbà yín. Wedding eléyìí wọ́n máa ṣe eléyìí, kò sí tó máa ṣẹlẹ̀, wọ́n máa bímọ, wọ́n máa bí bèjì, kò sí nǹkan kan. Ọ̀rẹ́ mi Azan, èèyàn yìí, I love you dákúdákú. Wọ́n máa bímọ, wọ́n máa bọ́kùn ìbejì náà wọ́n máa kọ́ bí tọ́ bá ti bí ìbejì kẹ́ lọ pokùnso. Loose juice, Àjọkẹ́ Àdè, ọmọ yẹn, I love you dákúdákú. Wo ó bá tún rí bí love yẹn ó wá increase, ó increase sí bí mo ṣe mọ̀ ẹ̀ kékeré tẹ́lẹ̀, mo ṣe mọ̀ ẹ̀ ní kékeré. Mummy tẹ wá sọ́dọ̀, tẹ máa sọ́dọ̀ lágbọ́n tí kúyọ̀ yẹn ẹ̀ ṣáà mọ ṣọ́ọ̀bù pé mọ̀ mi ó kéré gan jù nígbà tó wá sọ́dọ̀ mi, ó kéré jù. You still have the memory, ìwọ àti mummy ẹ̀ àti brother ẹ̀, ìgbà yẹn tán wọ́n ń gbé, wọ́n ń gbọ́gbà padà wọn lóhùn. Ó fine, ọmọ ní ẹ, orí mú, orí ló bẹ́ẹ̀ yan eléyìí, ẹlẹ́dàá ló bẹ́ẹ̀ yan eléyìí, ìkúnlẹ̀ abiyamọ ló bẹ́ẹ̀ yan eléyìí. Lágbára Ọlọ́run kò ní bọ́ mọ́ ẹ lọ́wọ́. Gbogbo ẹni tó bá ní kí ọkọ ẹ̀ yẹn bọ́ mọ́ ẹ lọ́wọ́, ẹni tó bá ní káàrin ẹ̀yin méjèèjì dàrú báyìí, àwọn ọmọ ẹ̀ ò ní rí ibùdókọ̀ ayọ̀, òun fúnra rẹ̀ ò ní rí ibùdókọ̀ ayọ̀, inú òun náà ò ní dùn. Ọlọ́run máa balẹ̀ àtọ̀nà ẹ̀jẹ̀. Gbogbo ẹni tó bá ní tí ìgbéyàwó ẹ̀ yẹn ní lára, tínú wọn ò dùn sí, wọn ò ní rí ohun tó máa dùn wọ́n nínú lágbára Ọlọ́run. Àjọkẹ́ Prince Juice, wo ọmọ nìyẹn, pẹ́pẹ́ wọn dáadáa. Mo tiẹ̀ like ọmọ yẹn ń ṣe dáadáa. Ah, mo like ẹ̀. Ìgbéyàwó eléyìí kò ní jábọ̀, nǹkan kò ní í ṣe. Bó bá wù yín ká ẹ̀ pokùnso kò ká wá, ẹ bá pokùnso kò ká wá. Ṣé ẹ̀rọ ọmọ yẹn lójoojúmọ́ báyìí, àwọn abiyamọ kan wà báyìí. Àní kíyẹ ẹ má jẹ́ ntọ̀ yìí, kíyẹ ọmọ yẹn má jẹ́ celebrity Naija, kán má mọ̀ yẹ èrì, kí ọmọ kan ṣerú ìyàwó gbá kan kó mú ọkọ gidi wálé bẹ́ẹ̀, ká má mọ̀ ya ẹ̀rí ní Nàìjíríà yìí. Báwo àwa obìnrin, àwa kan a máa gbá kúrùkù tì, inú wa a máa dùn. Àwa abónire yọ̀ yẹn, àwa abónire yọ̀ yẹn dáadáa, àwa abónire yọ̀ yẹn dà. Àwa abónire yọ̀dà tá a wà ń bí yẹn, gbogbo àwa abónire yọ̀ yẹn, ẹ jẹ́ ká máa ẹ wò bá a ṣe wà yìí. Kò sí nǹkan kan, kò sí nǹkan kan. Jésù lọ́ba. Prince, àwa kan bá a ṣe ń gbàdúrà fún àwọn ọmọ wa la a tún fi àdúrà jagun fún ẹnu nínú ilé wa, torí a fẹ́ kí aburú kan ṣubú lù ẹ́, torí a fẹ́ ká aburú ṣubú lù ẹ́, torí ẹ̀ bá ṣe ń gbà fún ẹ, kò wá ní sábúrú kan tó máa kan àwọn ọmọ tiwa náà. Ẹ má dá wọn lóhùn. Mo náà mi àní àwọn ọmọ tiẹ̀ dà bẹ́ẹ̀ bá rí gbogbo àwọn ọmọ mi ṣe ẹ òkè ká ẹ má rí wọn. Kí ni àwọn ọmọ mi ò ṣe social media kìíní èyí tó ń kọrin gan, a máa sọ fún pé kí ló wá dé di orin.
Torí tí mi kò ń sọ ẹlẹ́jọ́, kò ń rojọ́, kò ní nǹkan kílẹ̀ kan. Èyí tó fẹ́ mú mi wíń tínrín ó ní èyí tó ń sebẹ̀ yẹn, bó dẹ̀ ṣe ń sebẹ̀ wàláì kò mú nǹkan kan lára mi. Daddy ẹ̀ ló jọ. Tẹ́ ẹ bá wò dáadáa, kò mú nǹkan lẹ́yìn oúnjẹ sísè, kò rí nǹkan tí mò ń ṣe. Tí n bá ṣe àpéjì ẹ̀ ló máa rí pé mo ṣe àdẹ̀kí mi, thank you mummy. Kò mọ̀ bóyá mo ṣe nǹkan kan, kò rí nǹkan tí mo ṣe lórí social media, kò ń wò mí, kò ń wò mí. Post wá ti rí post pé bóyá kí ló máa ń pé òun rí mi. Ẹni láàárọ̀ ló pè mí lóní, "Mummy, why? Kí ló dé òun ò rí, òun ò tẹ̀ rí kẹ́ ẹ pé àwọn?" Torí máa ń pè wọ́n àbí káwọn ọmọ ẹ̀ pè mí kí n gbé kọ̀. Ìjọ Sunday yẹn wọ́n pè rire torí ṣe mò ń sùn bí ẹni tán kàn lóògùn tọ́nà ní tọ́nà lóògùn. Ìjọ ẹ̀dẹ̀ ní bẹ́ẹ̀ de kékeré first born yẹn mo ṣe ríbi tán, mo kàn sáré ṣe ẹ̀ ní ó tán. Gbogbo wọn ń pè báyìí, bàbá nìkan náà ní daddy wọn sọ wọn pé ìyá yín ò rẹ̀, ẹjọ́ sùn. Nígbà òdì ní àná tó yẹ kí n tún ṣe customer ìgẹ̀ráyè, nígbà òdìlé ní òun ló sáré pè mí, bóyá jí ló pè mí pé, "Mummy, kí ló ṣẹlẹ̀? Àgbúrò yìí àṣe kíní kan mọ́ bóun rí bóun kíní òun wo post yìí, òun rí post yìí náà, òun tó ẹ bá ṣíà ló máa ṣẹ̀wá rí mi pé ló máa kí mi pé, "Mummy, thank you." Ṣé mo bí wọn bá ṣíà post yẹn, ṣáà pé ọ̀kan ṣíà ló máa ní, "Mummy, thank you." So that is it. Abẹ́ ìríṣẹ́ ẹ̀rọ mọ́ mi yẹn, ẹ̀ráwọ̀ ọ̀ṣẹ̀ lára ẹ̀. Bí ilé bá ṣe rí bẹ́ẹ̀ bá tẹ́ bá ti rọ́mọ mi, ẹ ti mọ̀ pé bí bá a ṣe gbé inú ilé wa, òun lọmọ yẹn ń gbé. Máa ń sọ fún yín pé mo hate ìdọ̀tí, mo hate, mo jẹ́ èèyàn kan tó yẹ pé chẹ́chẹ́chẹ́ ni. Ọlọ́run, àwọn ọmọ mi mọ̀ bẹ́ẹ̀ rá ọkùnrin mi náà, bá a ṣe ń gbé inú ilé wa nìyẹn. So ohun tó bá wù yín ní kẹ́ ẹ bá ní ẹ bá náà ọmọ mi aló lọ, ọmọ mi ń ta pàràgà lẹ́yìn agbọ́tìyọ̀ mi ìgbọ̀rú ẹ̀rí mi ìta mi wáìnì tí mo tà, bóyá mo fi sínú hamper, Christmas hamper, torí mo ta Christmas hamper rí dáadáa. Ìgbà ní bóyá wáìnì tí mo tà láyé mi pàràgà mi ì ṣí ṣọ́ọ̀bù ọtí rí, mi ò ṣe kinní kan rí. Bí wọn bá rọmọ yẹn tó bá ní o bá rí àwọn ọmọ mi tó bá lòrùn ẹ ti fúrírà àwọn ọmọ mi rí, tẹ́ ẹ bá wá ní mi ò rọ ẹ rí ẹ má rí wọn kò kàn mí. Ní tèmi, níwọ̀nba tọ́lọ́run ṣe fún mi, mo ń dúpẹ́ fọ́lọ́run lójoojúmọ́. Kékeré mi yẹn, mo ń dúpẹ́ ni. Ẹ̀gbọ́n ẹ̀ tó jẹ́ tó tẹ̀lé kékeré, mo ń dúpẹ́ ni. So kí la wá ń bá ká? Mi ò ń garùn ohun kan tí ò bá jẹ́ tèmi. Ohun tó bá jẹ́ tèmi ò ní màá mo dúpẹ́. I am mo kàn ó mo wà contented pẹ̀lú life ayé àwọn ọmọ mi, torí àwọn ọmọ mi wọn kò sẹ́ni tó máa ní àwọn ọmọ mi rí àwọn, wọ́n bú àwọn àbí wọ́n ṣe kinní. They are just on their own. Wọ́n máa ń ṣe tiwọn ni, wọ́n ń jà. So ohun tó bá wù ẹ́, o lè forí ara ẹ̀ sọ, ṣùgbọ́n kí n wá máa wù ẹ́ kó máa gbọ́ ọmọ mi wá sí ibà, ó máa le o. Mi ò wò mọ́. Mi ò abiyamọ kò gbọdọ̀ fetí ẹ̀ gbọ́ nǹkan tó sọ Sunday yẹn, kó máa wù ẹ́ pé ẹ ọmọ yẹn ẹ fílẹ̀, ṣé ẹ fẹ́ fi tàwọn tí yín, ẹ fẹ́ fi wọ́n rọ́pò sí tèmi? Irọ́ o. Àwọn ọmọ tèmi náà, ọmọ mi, àwọn náà dẹ̀ máa bu yẹ̀pẹ̀ fún mi sójú mi báyìí nígbà tí n bá máa dàgbà, tí n bá darúgbó. Mi ò ṣe ibi fọ́mọ lọ́mọ. Kí kálukú kan wà lórí ọ. Bẹ́ẹ̀ ni àwọn ọmọ elérìjà, kí kálukú wọn, kálukú wà lórí ọwọ́ ẹ̀. Ó bá fẹ́ ká máa bẹ̀rẹ̀ sí fira wa ní kiri, má darúkọ ọmọ tèmi mọ́ o, torí mi ò darúkọ ẹ, mi ò ṣe ibi fún ẹ rí, mi ò ṣe ibi kọ́nà gbangba, mi ò ṣe ibi fún ẹ rí. Ọkàn mi clear débẹ̀ ni. Tí bá rí i pé o wá dúró lórí pé o fẹ́ ká mi léyìn ọ̀kan, màá lọ fẹjọ́ ẹ̀sùn o, màá lọ fẹjọ́ ẹ̀sùn o, màá lọ fẹjọ́ ẹ̀sùn o. Wọ́n dẹ̀ máa bi mí léèrè, wọ́n á bi mí léèrè pé kí ni ó pa wá pọ̀, máa sọ tẹnu.